إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل شهر رمضان سببا من أسباب المغفرة وفرصة كبيرة لتكفير الذنوب والخطايا. نحمده سبحانه وتعالى على هذه النعمة، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن سيدنا ومرشدنا وقدوتنا وقائدنا إلى خالقنا محمد بن عبد الله عبده ورسوله القائل: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر.
صلى الله عليه وسلم صلى الله عليه صلى الله عليه
اللهم صل وسلم على هذا النبي الكريم، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وحث الأمة على العبادات والطاعات، وخاصة في شهر المبارك شهر رمضان، وعلى آله وأصحابه والتابعين لآثاره إلى يوم ينفع العابدين عبادتهم وطاعتهم. أما بعد، فيا إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A máa dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí ọba yìí púpọ̀.
Alhamdulillah.
Ọba tí ń sìn wá tá a lá ń sìn, ọba tí ó ní ìgbà tí ń sì ń darí ìgbà bó ti wù ú. Ọba yìí òun náà lọ́ba tí ó ṣe àwọn oṣù léníranran tí kan òjọ̀ kan nú wọn. Ó fún àwọn oṣù kan lọ́lá ju àwọn oṣù kan lọ. Ó ní ìbádà téèyàn bá ṣe, ẹ̀sìn tá a bá ṣe, dáadáa tá a bá ṣe nínú àwọn oṣù kan, ó tún lọ́lá ju àwọn oṣù míì lọ. Ètò Ọlọ́run lélẹ́yìí tí agbára ẹ̀dá ọ̀ka kó béèrè pé kí ló dé tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Zalika fadlullahi yutihi man yasha. Ọlá ni látọ̀dọ̀ Ọlọ́run tí máa fẹ́ ni ó bá wù ú, tí máa fún nǹkan tó bá wù ú. Gbogbo wa náà la mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọpẹ́ kó tó dé, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà ẹ̀wọ́ látọ́lọ́ ń gbé fànábì ó ju tàwọn aṣáájú rẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lá ti wá ṣe fànábì yìí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn ọjọ́, ó ṣe bẹ́ẹ̀ fáwọn oṣù, ó ṣe bẹ́ẹ̀ fáwọn ìgbà, ó sì ṣe bẹ́ẹ̀ fáwọn ẹ̀dá léníranran. Báwa náà bá wọnú igbó, àárọ̀ ganú àwọn ẹranko. Bàbá wọnú èèyàn, ọ̀gá wà nú àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ní kọ́gà ọmọ ẹbẹ nú àwọn oṣù níyì tí jẹ́ oṣù Shahru Ramadan.
Allahu akbar.
A dúpẹ́ fún ọba yìí
Alhamdulillah.
tó jí ó di mímọ̀ fún wa, tó jí ó yé wa pé bóun ti tó rèé. Bí ọba yé wa ń kọ́, tá ń sàn lo gbogbo ẹ̀ lọ, tá ń tẹ̀ mọ́lẹ̀ bàṣubàṣu bó ti wù wá. Ọlọ́run wa rán Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé jẹ́ káwọn àlìwúmọ̀ rẹ jẹ́ wọ́n dá a mọ̀ wípé àwọn oore tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n bá ṣe ìbádà, tí wọ́n bá ṣe nú àwọn oṣù yìí, ẹ̀san tèmi Ọlọ́run ó tún san wọ́n ọ̀pọ̀ ju tàwọn oṣù tó kù lọ.
Alayhi wa sallam. Allahu akbar.
Adúpẹ́ fọba yìí púpọ̀.
Alhamdulillah.
A jẹ́rìí pé kò sọ́ba kan lẹ́yìn ọba yìí. Ọba kan ni tó ní gbogbo àwọn tí wọ́n bá ṣe ń tóun fẹ́, tí wọ́n bá tàlẹ́ àṣẹ tòun Ọlọ́run, òun ó máa wà pẹ̀lú wọn, òun ó sì máa nífẹ̀ẹ́ wọn.
Òun ò ní dùn wọ́n ládàá tí wọ́n bá ṣe.
Allah.
Ọba yìí, ọba kan ní tó jẹ́ pé gbogbo dáadáa téèyàn bá ṣe kì í gbé lọ́dọ̀ rẹ̀. Wọ́n ní mo sóore kò gbè mí, ọlọ́wọ́ kan kánú ni. Àfọ́jọ̀gbọ́n kan ńgbà tó wo títí, ó ní ọba táwọn wò yìí, ó ní ọba kan ni tó jẹ́ pé in uzibu fabi adlihi aw nu'imu.
In uzibu fabi'adlihi Aw nu'imu.
Aw nu'imu. Wa bi fadlihi fahuwa al-karimu liwasi'u.
Wa bi fadlihi wa huwa al-karimu al-wasi'u.
Ma lil ibadi alayhi haqqun wajibun.
Ma lil ibadi alayhi haqqun wajibun.
Kalla wala sa'yun ladayhi da'i'un.
Kalla wala
Sa'yun ladayhi da'i'un. Àfààní ma lil ibadi alayhi haqqun wajibun.
Ma lil ibadi alayhi haqqun wajibun.
Ọlọ́run ò gbọ́dọ̀ má ṣe báyìí, àbó ti yẹ kó ṣe náà nù. Anẹ́tọ̀ báyìí lọ́dọ̀ rẹ̀ kò sí fẹ́ dá agbára ẹ̀dá ọ̀ka.
Allahu akbar.
Kálá kò sí ń tọ́jọ́ wala sa'yun ladayhi da'i'un. Wala sa'yun ladayhi da'i'un. A máa ń dún àánú Ọlọ́run ó ní pé gbogbo pẹ́pẹ́ ń fúrú tá a bá ṣe, ìbáàdà tá a bá ṣe, kọ̀ wá ní lu ọlá pèsè bẹ́ẹ̀ mi mo ní yín, èmi mo ní kápá yín, kọ́ wá ara láre.
La ilaha illallah.
Ẹnu wọn bàbá bá ti ṣe náà ló láàtún gba aládá lérí òun ó tó kẹwàá lérí ẹ̀. Àlékún kí àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá nàbí wa Muhammad àtàwọn aráàlú ànábì àti gbogbo àwọn sàhábà ànábì.
Sallallahu alayhi wa Sallallahu alayhi wa sallam.
Ànábì yìí kò jàǹbá wa, kò fi nǹkan kan pamọ́ fún wa. Gbogbo ń tó jẹ́ ìbáàdà tá a lè tara abẹ̀ rí oríire ayé àti tàlìkìyàmà, ànábì ṣàlàyé rẹ̀ fún wa o.
Sallallahu alayhi wa sallam.
Eléyìí bẹ́ẹ̀ bá ṣe ládàá báyìí ni, èyí bẹ́ẹ̀ bá ṣe ládàá báyìí ni. Nínú àsọ́ọ́lẹ̀ ànábì tó jẹ́ kéyìí ó di mímọ̀ fún wa, òun náà ní gbólóhùn rẹ̀ ti ń sọ wípé as-salawatul khams, ìrun wákàtí márààrún táǹkì ni, wal-jumu'atu ila al-jumu'ah, jímọ̀ kan tá a bá kí tí ó fi di jímọ̀ míì, wa Ramadan ila Ramadan, láti Ramadan kan sí Ramadan kejì, mukaffiratun lima baynihinna, yóò máa jẹ́ ìmọ̀ pa ẹ̀ṣẹ̀ rẹ́ fún ẹ̀ṣẹ̀ wẹ́wẹ̀wẹ́ tá a bá ṣe láfolúfojì àwọn nǹkan, àwọn ọjọ́ wọ̀nyí, àwọn oṣù wọ̀nyí, àwọn ọdún wọ̀nyí.
Allahu akbar.
Ànábì ní idha jtunibatil kaba'ir, fẹ́ni ó bá jìnnà sí àwọn gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀ ní o.
Allahu akbar.
Ọlọ́run sọ ní Al-Qur'an tí ń jẹ́rìí àdìsí Ànábì wa Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
Bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní alladhina yajtanibuna kaba'ira al-ithmi wal fawahisha illa al-lamam. Májà mo fi ń sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Allahu akbar.
Èyí tí ìwọ̀nú ọ̀rọ̀ à ń ṣe ìtẹ̀síwájú lọ́wọ́ ni, à ń sì ń kí Ọlọ́run, à ń sàṣàlátù fún ànábì lọ́wọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run láwọn ẹni tó ṣe pé wọ́n jìnnà sí àwọn gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀, wọ́n sá fún illa lamam, àfi àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́ tí kò ṣeé má débẹ̀ ẹ̀dá, bíi ká máa rìn lọ ká tẹ nǹkan kan mọ́lẹ̀ ká gbẹ̀mí ẹ̀ láì mọ̀, bíi ká wo nǹkan ká sì nǹkan wò, bíi ká sì nǹkan ṣe tí ò yé wa nínú ìbádà ni àbí nínú àwọn ìmọ̀ abára ẹni ṣe. Èyí ó wo ẹlòmíì wíwò tó wò ó yìí yóò sì máa túmọ̀ sí pé ọtí bú gbogbo orú àwọn nǹkan wọ̀nyí. Ànábì ní Ramadana kan sí Ramadana kejì, Ọlọ́run ó máa fi pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ọlọ́run o, àdúrà tá a ṣe láàrin yìí òun náà ni pé Allahumma barik lana fi Rajab wa Sha'ban.
Àmín.
Wa ballighna Ramadan.
Àmín.
Ẹnu péréte tó kù yìí, Ọlọ́run o, kàwákúnú ẹni tí ó ṣe é.
Àmín.
Kàwákúnú ẹni tó gba ìbádà rẹ̀.
Àmín.
Bihakila hawla wala quwwata illa billah. Àlékún kẹ́yìí Ọlọ́run jẹ́ ọmọ báwọn sàhábà.
Àmín.
Kó sì máa bá gbogbo àwọn aráalé ànábì yányán láì yọ ẹnìkan lẹ̀.
Alayhi wa sallam.
Ìkẹ́ yìí náà kó máa lọ bá gbogbo àwọn ẹni ire tí wọ́n tẹ̀lé súnà tànábì díjọ́ tó jẹ́ pé gbogbo ẹni ó bá ṣe pẹ́pẹ́ ń fúrú kan, tó ṣe dáadáa kan, tó ṣe ẹ̀sìn kan, ìjọ náà ń ó rí ìwúlò pé ha àbámọ̀ká ṣe é jù báyìí lọ.
Sallallahu
Ọlọ́run jẹ́ kíkẹ́ náà máa tẹ̀síwájú díjọ́ náà.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run, tá a sàṣàlátù fún ànábì, a kí àfáà àgbà tó jẹ́ pé àwọn ni wọ́n ń tukọ̀ ìkànnì yìí. Ọlọ́run bá lékún àlàáfíà wọn, jẹ́mi wọn ó gùn, bá ṣàlékún oore wọn, àtàwọn àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ń dá sétò yìí, tí wọ́n ń tẹ̀síwájú ní ètò yìí, Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore.
Àmín. Àmín.
Gbogbo àwọn onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run má dùn wọ́n ládàá rẹ̀. Iléeṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó jóná. Bí ó bá jóná, gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run jẹ́ wọ́n máa bẹ dáadáa.
Àmín.
Ọ̀làlà hawla wàlà quwwata illa billah. Bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, kíkí tá a ti kíra wa náà, òun náà ti tó bẹ́ẹ̀, ó sì lápọ̀nlé níwájú Ọlọ́run. Àánú Ọlọ́run, orí àjẹjẹta rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé.
Àmín.
Ibi afẹ́ yà lónìí kò jìn, ibi à ń yà lọ́pọ̀, àdírẹ́sì ò sì gbọ́dọ̀ pọ̀ ju lẹ́tà lọ. Àwọn àfáàjì ó yé wa pé oṣù àlùbáríkà tí ń jẹ́ oṣù Ramadan yìí, oṣù kan ni tó jẹ́ pé khairu shuhur, ó lóore jù nínú gbogbo àwọn oṣù méjèèjì látàǹkà, indallahi, lọ́dọ̀ Ọlọ́hun.
Allahu akbar.
Faqad sharrafahullah, Ọlọ́run fún oṣù yìí níyì, ọba bàrà rẹ̀ ọpọ́nlé binuzulil Qur'ani fihi, kágbé láti bíi pé inú oṣù yìí alukur'ani sọ̀kalẹ̀ wá fún Ànábì wa Muhammad nú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wọnú alukur'an, Suratul Baqara, afáàmì Kamaruddin ọ̀lẹ́jà yìí ni bàdà a'udhu billahi minash shaitanir rajim, bisimilahi rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Kí lè bá tètè lọ dáadúró ń bẹ̀rù náà, ẹnu bíi tí mo fẹ́ lò náà nù ni. Ọlọ́ni shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Ó wọ ẹ̀yin mùtúmùwà, ẹ̀yin àlìhùmọ̀ wa tá à ń wúra wa, tá à ń láǹfààní àti wúra wa ń wákàtí ọwọ́ yìí, báwa náà bá fẹ́ wò ó, bàbá sí alukur'ani wa ń lé Suratul Baqara, àyà 185, 185, 185. Bàbá wo bẹ̀ á bá pàdé ń bẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wájú oyé wa nú àyà yìí ipe nu oṣù àlùbáríkà yìí o ńlá sọ alukur'ani kalẹ̀.
الذي أنزل فيه القرآن.
Èyí tá a fẹ́ lò ń bẹ̀ á padà débẹ̀. Ẹni ọba wa jẹ́ mùsùlùmí tọ́jọ́ mọ́ tó ní làákàyè, àwọn àfáà ní ntọ́wá kàn bóṣù yìí bá ti wọlé bó ti wọlé yìí, ntọ́kàn ni pé bóòlì ń ṣèṣe alápáǹtètè bí wọ́n bá ń gbé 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 gbé, má jẹ́ wọn ó gbé sẹ́yìn kùlé rẹ o. Bóòlì mi ní ó ṣe ṣe ríire nínú oṣù yìí tí ń rí nǹkan dáadáa tì síwájú Ọlọ́run. Bóòlì mi náà ṣe fẹ́ súnmọ́ Ọlọ́run nínú oṣù yìí, bóò ni ọ̀nà àlìjánà, bóò ni ó ṣe dìrọ̀rùn fẹ́mi náà nínú oṣù yìí.
Allah.
Àwọn àfáà nítorí pé oṣù kan yìí náà, èrè ń jẹ́ lọ́mọ̀ jẹ́ fún wa, àánú lọ́mọ̀ jẹ́ fún wa, nítorí pé iṣẹ́ olóore tá a bá ṣe ń bẹ̀, ẹ̀san rẹ̀ àdìpẹ̀lẹ́ ni ju ti àwọn oṣù tó kù lọ.
Allahu akbar.
Inú oṣù yìí kan náà, àforíjì Ọlọ́run, àmójúkú Ọlọ́run, lẹ̀kùn rẹ̀ sílẹ̀. Nínú oṣù kan yìí náà, ìpa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ààyè rẹ̀ sílẹ̀. Nínú oṣù kan yìí náà, kárí ààyè ká fi ṣètò Ọlọ́run, ààyè rẹ̀ sílẹ̀. Nínú oṣù kan yìí náà, àṣeyìtàn àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n dè wọ́n mọ́lẹ̀. Nínú oṣù kan yìí náà, Ọlọ́run ó túkù Iná kúrò lọ́rùn àwọn mùsùlùmí tí a ti di ọmọ iná tẹ́lẹ̀. Allahu akbaru.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Èyí tá a wí yìí ń tọ́ lẹ́rìí ni nínú Alukur'ani, ó sì lẹ́rìí nínú hadith anabiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wo àsọ́ọ́lẹ̀ anabi kan, anabi ní idha kanat awwalu laylatin min Ramadana, òru àkọ́kọ́ nínú oṣù Ramadan, sufidati shayatin, Ọlọ́run ní gbogbo àwọn eléṣù, àwọn ẹ̀mí èṣù, àwọn àlìjànú kálìjànú, kún wọ́n lọ́ọ́ dè wọ́n mọ́lẹ̀, kún wọ́n mọ́ rí iṣẹ́ ṣe. Kọ̀ wá tẹ́ síbẹ̀, gbogbo àwọn àlìjànú tí wọ́n lè máa dà wá láàmú, gbogbo wọn náà Ọlọ́run pé wọ́n so wọ́n mọ́lẹ̀. Kọ̀ wá tán síbẹ̀, wàgúnlẹ̀kọ́tì abuwabu nar, gbogbo lẹ̀kún náà Ọlọ́run pé ẹ̀yin màláìkà tì í, falam yuftahu minha babun, lẹ̀kùn kan ò ní sílẹ̀ nínú lẹ̀kùn náà lẹ́yìntì, Ọlọ́run ní wọ́n ti gbogbo ẹ̀. Wàfútihati abuwabu alijanna, lẹ̀kùn alijanna Ọlọ́run ní wọ́n sílẹ̀kùn rẹ̀ kalẹ̀, falam yuglaku minha babun, gbogbo bí lẹ̀kùn àlìjánná ti pọ̀ tó ní, lẹ̀kùn kan ò ní sí títì ńlẹ̀. Wànádà munadin, Ọlọ́run wá pé kí ìkànnà àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn màláìkà rẹ̀ kó máa pèpè ìpè ya bagiyal khair akbil, gbogbo ẹni ó fẹ́ ṣe ríire tó fẹ́ wọkọ̀ ọ̀la, akbil, ẹ dájú káwọ́ Ọlọ́run báyìí, ẹ bá wọ Ọlọ́run ṣòwò. Wàyà bagiya shar, gbogbo òwò tó ọmọ ṣàbùrú tẹ́lẹ̀, akisir, ìwọ náà jáwọ́ ń bẹ, fìílẹ̀ dàpọ̀ máwọn ẹni tí ó wọkọ̀ àlà, tí ó wọkọ̀ àlà, tí ó wọkọ̀ eríire yìí. Ìpèpè báyìí yóò máa ṣẹlẹ̀. Àsọ́lẹ̀ ànábì wa Muhammad ni Walillahi utaqa'u minan nar, Ọlọ́run ó máa wá túkù iná, yóò máa bọ́kùn iná kúrò lọ́rùn gbogbo àwọn tí wọ́n ti di ọmọ iná tẹ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Allahu akbaru.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Wàzálíkà fi kulli layla, ànábì ní kìí ṣe òru àkọ́kọ́ yìí nìkan o, bọ́lọ̀ ń ó ti máa ṣe ní nínú gbogbo òru yìí tóru ní ó fi délẹ̀ tá a fi parí oṣù náà. Bàbá wa jẹ́ bí àfáà mi Kọ́mọ́rùdín, àfi ká wá fura wa lá.
Akramakumullah.
Kí ni fura tá a ṣe fúnra wa? Òun náà ni pé oṣù Ramadana yìí ká má mú un ní oṣù pé wọ́n ní ń gba àwẹ̀ mọ́ gba àwẹ̀ o, wọ́n ní má jẹun ò jẹun, wọ́n ní má mu ń ò mu, ká má mú bẹ́ẹ̀ o. Lọ́jọ̀gbọ́n kan nú àwọn àlùfáà ó ní látàjẹ́ alẹ́ ń Ramadana shahra fukahatin.
لا تجعل رمضان شهر فكاهة.
Tulihika fihi minal hadithi fununuhu.
تلهيك فيه من الحديث فنونه.
Àfààní la taj'alan Ramadana shahra fukahatin.
لا تجعل رمضان شهر فكاهة.
Àfààní dákun ọmọ ìyá mi.
لا تجعل رمضان.
Ṣọ́ra, ṣọ́ra, dákun mo bẹ̀ ọ́ ni, ìrẹ́ ọmọ ìyá mi lọ́kùnrin.
لا تجعل
Ìwọ ọmọ ìyá mi lóbìnrin, mo bẹ̀ ọ́ ni.
رمضان
Ìwọ àfáà, ìwọ ìmáàmù.
فكاهة.
Àwa tá a ké nǹkan kan náà tó jẹ́ mùsùlùmí náà, àfáà ni mo bẹ̀ ọ́, dákun.
لا تجعل رمضان.
Mo tún fọlọ́run bẹ̀ ọ́. Ramadana tọ́lọ̀ ń bá ní ọbọ̀ ọláyé náà ni.
لا تجعل
Dákun fura dáadáa, má jẹ́ ó jẹ́ pé oṣù Ramadana yìí ọ̀ lò ó
فكاهة.
sídìí fàájì, sídìí ìpápánu, sídìí ọ̀rọ̀ tí ó kàn ọ́.
تلهيك فيه من
Minal hadithi fununuhu. Má jẹ́ ó jẹ́ pé díranù lọ́ọ́ lo oṣù yìí sí. Àfáà ní dákun, àfáà tó bẹ̀ wá, ó ní adákun.
فاعلم بأنك
Ó ní adákun, ó ní ó lóun bẹ̀ wá ni, òun fọlọ́un bẹ̀ wá. Àwa náà wá bẹ̀ gbogbo wa, kìí ṣe pé wọ́n ní gbàwẹ̀ mọ́ gbàwẹ̀ ntọ́rọ̀ máa wẹ̀ kí àfi ká sọ. À ń bọ̀ wá bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nísìnyí insha Allah.
Ìkìlọ̀ àkọ́kọ́ nù ni ó ní pé má jẹ́ ó jẹ́ pé oṣù Ramadana yìí yóò bọ̀ lérí eré, yóò bọ̀ lérí fàájì, yóò bọ̀ lérí gbẹdẹmukẹ tí èèyàn ráyè sìn lọ́hùn nínú ẹ̀. Àfààní dákun, bọ́bá wa bọ̀ láyé, inú àwọn àfúrà tátún wá fura tá fura wa lá, òun náà ni pé kí ni ń tọ́ wàá mú ṣe ń bẹ̀ àti gbọ́ pé ọjáde ọjáwọ́ kò nù ranù, torí gbogbo wa náà láti wà nù ranù yìí tẹ́lẹ̀ kọ́bla rùdúrù Ramadan, kí Ramadan ò tó dé. Kálukú náà mà dí ìranù tó wà, ààyè ò lè gbà wá, èmi mà tèmi, ìwọ náà mà tiẹ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi wà ní Ramadan ti dé, ń gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ń túmọ̀ sí pé àwa náà mọ̀ pé ń tà ń ṣe yìí kìí ṣe ń tọ́ bá ṣẹ̀ríà Ìsìláàmù mu, kìí ṣe ń tọ́ bá súnà Ọlọ́run tà Nábì wa Muhammad mu ni. Àti wá jáwọ́ nú ẹ̀, àti mọ̀ pé Ramadan dé. Bàbá wa mọ̀ bẹ́ẹ̀, kí náà wá kàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ó yé wa pé gbogbo ntẹ́rú tí ó bá fi ṣe ìjọsìn síwájú Ọlọ́run, kò sí ìyí tó lọ́lá tó ìyí tọ́lọ̀ ń ṣe lọ́ràn yẹn o. Bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, oṣù yìí oṣù kí náà pé ṣáàrù Ramadan, oṣù àwẹ̀ ni. Nǹkan àkọ́kọ́ tó lọ́lá ń bẹ̀ tá a lè ṣe, òun náà ní ká gbẹ̀wẹ̀ Ramadan. Àmọ́ síwájú ká tó gbàwẹ̀ Ramadan, kí náà fi gbàwẹ̀ Ramadan o? Ìbẹ̀rù Ọlọ́run ni. Wàlí ikhlas, ká mọ̀ pé àwẹ̀ tá a fẹ́ gbà, ìbádà tá a fẹ́ ṣe nú oṣù yìí, khalisatan liwajhillah, wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu ddina hunafa'a.
وما أمروا إلا ليعبدوا
Illa liya'budullaha mukhlisina lahu ddina hunafa'a.
ليعبدوا الله
Ẹ Kùránì lẹ́jẹ̀ wọ́n bẹ́yìn ọba dúró níbi téèyàn kéèyàn ó dúró, ìtumọ̀ rẹ̀ kò sì ní wọlé dáadáa. Ọlọ́run ọ̀pá wá láṣẹ pé a ṣe nǹkan kan kásìhun ni, ààwẹ̀ ni, ìrun ni, ní gbogbo nǹkan tí jẹ́ àríkánù ìsìlámù ni.
أمروا
Ọlọ́run ọ̀pá wá láṣẹ pé kásìhun bí ó ṣe pé kásìn.
ليعبدوا الله
Bàbá sìn yìí, mukhlisina lahuddin, lahuddina hunafa. A sìn nísinsìnyí tó ṣe pé òun nìkan, torí rẹ̀ nìkan náà là á ṣe é. A ní sìn sìn nítorí pé wọ́n ní gbígbàdúrà ń bẹ nínú oṣù yìí. A ní sìn nísinsìnyí pé bí n bá ṣe báyìí, mo lè rí tọrẹ àánú nínú oṣù yìí. A ní sìn sìn pé wọ́n sá ní sìn mo sìn náà ni.
La ilaha illallah.
A ní ṣe bẹ́ẹ̀. Allahu akbaru.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين
Hunafa. Ká sìn bọ́lọ̀ tí ní á sìn o, nítorí ẹ̀rọ àwọn afáàfin máa lo àdísì kan fún wa níbi tó jẹ mọ́ ìbáàdà. Kò sígbà tí wọ́n sọ̀rọ̀ ìbáàdà tí wọ́n ní mẹ́nu kan àdísì yìí ipe innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa. Ẹlòmíì Ramadana ló dé nísàní àhán bùkátà tí n ti ń lé látọdún tó lọ tí ọwọ́ mi ò bá Ramadana yìí, nǹkan fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Àpé ká má fi Ramadana bí abùkátà, àmọ́ yìí tọ́jà kọ́kọ́ òun náà ni ká mọ̀ pé Ramadana o, oṣù ìbáàdà ni, oṣù sílọ́hún ni. A sì fẹ́ retí nǹkan kan, ẹ̀san kan lọ́dọ̀ ẹnìkan, illa minallah. Kárí mi ò fẹ́ sí ń bẹ̀, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìbáàdà wa nísìnyí ṣe á rí mi lọ́pọ̀ ń bẹ̀. Bá a fẹ́ ṣètọrẹ àánú kan, káyé orí wa lọ́pọ̀ ń bẹ̀. Bá a fẹ́ ṣe dáadáa kan fúnra wa, fún mọ̀lẹ́bí ni, káyé orí mi lọ́pọ̀ ń bẹ̀. Èyí ló fà á ní dáadáa fi kéré láwùjọ wa lónìí. Bá a bá rí dáadáa ṣe níbi tí wọ́n ti yìn wá, àní ṣe. Gbogbo wa la máa retí ibi tí wọ́n ti béèrè bùkátà lọ́wọ́ wa láàrin jàmáà kó tó di pa ṣe. Ẹ dákun, tá a bá fẹ́ ṣe nú oṣù yìí, ká ṣe khalisatan liwajihillah, ká retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, kó jẹ́ pẹ̀lú ìpayà Ọlọ́run. Ìgbà tọ́lọ́run bá àyà Rọ̀mùdánà tí ń bá a lọ títí mi tọ́lọ́run lọ fi tì sí, òun ni pé la'allakum tattaqun. Ọlọ́run ní ìpayà Ọlọ́run yìí ni mo fẹ́ lò.
Allahu akbar.
Bàbá wa rí bẹ́ẹ̀, Ìkìlọ̀ àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àmọ́ kí n tó lọ, kọ́mọ́dà bíi pé àwọn àfọ àwọn kan tiẹ̀ mú wálé rí ni. Kí ni àdìsí ànábì Muhammad tí ó jẹ́rìí ọ̀rọ̀ tá a sọ yìí? Ànábì ní gbogbo iṣẹ́ ọmọ ànábì Ádámà yányán láhù òun ló ní, bọ́bá sì ti ṣe ní ọba bẹ́ẹ̀, illa sawma, àfàwẹ̀ nìkan, fa innahu li, Ọlọ́run lémi, Ọlọ́run mo ní o, èmi mọ́mẹ́ni ọgbà o, wa ana alladhi ajizi bihi, èmi mo sì mọ ẹ̀san tó tọ́ sí irú ẹni ọba gbà á tí wọ́n san ẹni náà lẹ́san náà tí ó pè é. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Nínú ẹgbàá wa mi, ànábì ní wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabba ilayya mimma aftaratu alayhi, aw kama qala sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Ànábì ní Ọlọ́run fi ń yé mi ipe ẹrúsìn mi kò ní wá ọ̀nà àti súnmọ́ mi, kò ní máa ṣe pẹ́pẹ́ ń fúrukà ìbáàdà kan, ẹ̀sìn kan tí èmi Ọlọ́run wà nífẹ̀ẹ́ sí ẹ̀sìn yìí tó tó ẹ̀sìn tó jẹ́ pé èmi Ọlọ́run náà ṣe é lọ́rùn àyàn lé lérí pé kó ṣe é. Ìtumọ̀ eléyìí ni pé gbogbo ń tá a bá fẹ́ tì síwájú Ọlọ́run, àìgbọ́lá fún náfìlà ju ọ̀ranyàn lọ, àìgbọ́lá fún dáadáa kan tó ju ọ̀ranyàn lọ. Èyí ló jẹ́ àgbé láti bíi pé bàbá la fẹ́ bá Ọlọ́run dòwò pọ̀ nínú oṣù yìí, ìtọ́lọ̀ ń ṣe lọ́ranyàn là á fi bẹ̀rẹ̀ o. Nínú ẹ̀ òun làwẹ̀ tó ṣe dáadáa tó ṣe túláàsì yìí, nínú rẹ̀ òun náà ni salawatul khams, ìrun wákàtí márààrún. Ẹ dákun gbogbo ẹ̀yin jàmáà wa, ní ìtẹ̀síwájú, Ọlọ́run jí ó yé wa ipe èrè ànábì ṣàlàyé fáwọn àlìhùmà rẹ dáadáa. Oṣù kan yìí kún ó lò dáadáa o, káàdì wọn kún wọ́n máa lò ńlòkulò, kún wọ́n bẹ̀mí Ọlọ́run dòwó, àánú èmi Ọlọ́run sílẹ̀ o. Inú àánú Ọlọ́run tó sílẹ̀ fún wa òun náà la feríjìn. Ọlọ́run mọ́sà feríjìn ẹnì kọ̀ọ̀kan wa.
Allahumma amin.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì kìlọ̀ fáwọn sàhábà rẹ̀ tó sì tó sọ fún àwọn sàhábà pé ballighi anni walau àyà, kódà bó bá jẹ́ pé àyà ẹyọ kan, ọ̀rọ̀ tèmi ànábì sọ kalẹ̀ kan, ẹ máa jẹ́ ó máa yí àwọn tí ò yé. Inú ẹ̀ náà làwa náà ń ṣe yìí. Ọlọ́mọdún wa ńlá dáa rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Àmín.
Nínú tá a lè fi ṣe pẹ́pẹ́ ń fúrú tọ́lọ́ ń sì ṣe lọ́ràn yàn, òun náà ní tilawatul Qur'an, kama ka alukur'an.
Allah akbar.
Ah, ìbáàdà tó mọ̀ buhaya púpọ̀ ni o. Láti ọ̀dọ̀ Ibn Abbas, ọlọ́mọ́sàbá yọ́nú sí.
Àmín.
Ó ní kánà Jibril yalikọ́hu fi kulli laylatin fi Ramadan fayudarisuhu al-Qur'ana. Ah, rahimahullah ta'ala rahmatan wasi'a, ọlọ́mọba yọ́nú sí Ibn Abbas.
Àmín.
Ó ní hibrul umma, àfa gbogbo àfa. Ibn Abbas ní gbogbo orúkọ kan iná ní Jibril ní máa wá sọ̀kalẹ̀ wá bá Nábì wa Muhammad Ramadan.
Sallallahu alayhi wa sallam.
Yóò sì máa tọ́ alukur'ani fún anabi, wọn jọ máa tọ́, wọn máa ṣàlàyé rẹ̀ láàrin ara wọn ní gbogbo orúkọ kan. Àwọn àfa wa ní ọ̀rọ̀ tí Ibn Abbas sọ yìí yóò yé ọ, kò fẹ́ sọ̀tà anabi fún ọ lásán o. Ntọ́fẹ́ wí fún ọ tó fẹ́ yí ọ ń bẹ̀ ni pé dalilun ala àní tazim tilawatil Qur'an, bí kíkà alukur'an bó ti lọ́lá tó, bó ti buhaya tó ń wájú Ọlọ́run. Iná ní Ibn Abbas ń dọ́gbọ́n ṣàlàyé fún wa. Wàdìrásátùhù, ìmọ̀ akẹ́kọ̀ọ́ ń pa alukur'an, wàtàdàbúrùhù, ká máa yiri kí ni Ọlọ́run wínú alukur'an, wàlẹ̀ àmàlì bíhì, ká sì máa fi ṣiṣẹ́. Gbogbo ẹ̀kọ́ yìí iná ní Jìbìrìlù ní ń ṣàlàyé fún ànábì, ní ń fẹ́ ká ànábì ọmọ àtàwọn àlìhùmọ̀ rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kódà àwọn àfáà tó jẹ́ oyé wa pé ìmọ̀ tó máa tó alukur'ani lóru ó tó lọ́lá púpọ̀ ju títọ̀ lọ́sàn-án lọ. Wọ́n sì tó mú ẹ̀rí jẹ́mi nsó wá lérí ẹ̀. Wọ́n nítorí pé ọ̀sán Ariwo awuyewuye ó lè máa wọnú tá à ń bá ń ṣe, àmọ́ tó bá di lóru gbogbo ó dákẹ́ yóò pa lọ́lọ́. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ dákun, díẹ̀ ní nínú àwọn ìbádà tó yẹ ká ṣe kò tẹ́ síbẹ̀ o, ó tún pọ̀ lọ rẹpẹtẹ nínú gbogbo nǹkan tí ó jẹ́ àníwá olè ibadat tó yẹ kí mùsùlùmí ó ṣe. Àwọn àfọ́ọ̀mọ̀ ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ lérí ẹ̀. Ọlọ́run o, àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa.
Allahumma amin.
Àárín ibi tá a dé yìí, àwọn sàhábà nẹ́bí wa Muhammad wọn èéfì sí é.
Sallallahu alayhi wa sallam.
Àrínú wọn tó jẹ́ pé ìmọ̀ parí Alukurani odidi kan lójúmọ́ kọ̀ọ̀kan. Inú àwọn tí máa ṣe bẹ́ẹ̀, àwọn àfáà kà wọ́n fún wa. A rí Usman bunu Affan nínú wọn, a rí Tẹ̀mímù Dari nínú wọn, a rí Said bunu Jubair nínú wọn, a rí Mujahid nínú wọn. Ọlọ́run mọ́sàájẹ́ káwa náà lè ju àwọn wọ̀nyí. Ọ̀làlà haula wàlà quwwata illa billahi al-aliyyil azim.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Sẹ́yìn ọmọ ìyá wa, ṣé ká má tanra wa? Torí pé nbí ọ̀rọ̀ dé yìí, alhalalu bayyinun walharamu bayyinun, gbogbo ẹ̀ ojú ti ayé ti lu kára wọn báyìí, ayé ti lu jára wọn. Bàbá ní tanra wa, ọ̀pọ̀lọpọ̀ wa a fi ntọ́ yẹ ká dì mú àfilẹ̀ nǹkan míì tí ò wúlò là ń lọ ọ̀rọ̀ mọ́ o.
La ilaha illallah.
Ramadana ló dé yìí, ẹlòmíà ní òun ọ̀wá nǹkan táwì òfin ní gbòòun tó lè máa fi najú, ìdí tẹlifíṣàn ni ó wà lọ jókòó sí. Ẹlòmíà lọ jókòó sí ibi tí wọ́n ti ń tayò àbí ibi tí wọ́n ti ń ṣe eré ayé tó jẹ́ pé ládàá kan ànígbà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ní lámọ́yìn olóko àfáà níbi ọjọ́ kó ìyá ọmọ pẹ̀lú Ramadana la wà ní àní àá bẹ́ẹ̀ mi bá ń fi najú bẹ́ẹ̀ tí lè ó fi sú tẹnu ó fi tó sí èmi èé mọ̀ nira pé mo ti ẹ̀gbà àwẹ̀ kan. Ẹ dákun, èyí nǹkan kan o. Ẹ jẹ́ akọ́sí àwọn sàhábà táwọn ń salápá ń tètè yìí.
Allahu akbar.
Arínú àwọn sàhábà, ọ̀sẹ̀ kan lòun fi parí alukur'an. Bàbá sírú ọ̀sẹ̀ kan téèyàn parí alukur'an, irú ẹni bẹ́ẹ̀ yóò sáré irú alukur'an bíi mẹ́rin àrí parí inú àwẹ̀. Àwọn eléyìí ló yẹ ká jọ. A sì rí inú àwọn tí wọ́n máa ń lo ọ̀sẹ̀ kan yìí, Káàbù bùnú Abdullah ó wà nù wọn.
Rahimahullah.
Ka Abdullahi bunu Mas'ud, astagfirullah, Abdullahi bunu Mas'ud ó wà nù wọn. Wa Zaid bunu Thabit ó wà nù wọn. Wa Ubayyu bunu Ka'b òun náà wà nù wọn. Àwọn tá a kà kalẹ̀ yìí, àwọn a máa lo ọ̀sẹ̀ kan, wọ́n máa fi parí alukur'an. Ẹ̀rí àfáà wa inú àwọn ẹni rẹ̀, ó ní idha dakhala Ramadan, ó ní bí Ramadan bá ti wọlé báyìí, ó ní tóun máa wí ni pé huwa tilawatul Qur'an wa it'amu ta'am. Oṣù tó wọlé yìí o, kò síṣẹ́ méjì mọ́, ìmọ̀ tọ́ Qur'an ló kù àti ìmọ̀ fún àwọn aláìní, ìmọ̀ fún wọn lóúnjẹ.
Allahu akbar.
Ẹ dákun, ẹ jẹ́ á dúró díẹ̀ láàrin yìí. Lil asafi shadid ma yushahiduna fi mujtama'ina al-yawm. N tá n rí láwùjọ wa lónìí ń bà nínú jẹ́ púpọ̀ nípa àwọn tọ́lọ́hun ní kí àrísìkí ọmọ ṣẹ́kù lọ́wọ́ wọn, ń mẹ́hẹ̀ díẹ̀ lọ́dọ̀ wọn.
Ṣé àwọ̀ bá.
Kìí ṣe gbogbo wọn o, àmọ́ wọn kan nínú wọn. Ẹ rí i pé mo sọ kí n tó bẹ̀rẹ̀ ibi tí ń bá lọ yìí pé ẹ má jẹ́ àtàrà wa. Kálukú ń wá ń tirọ́ mọ́ àsìkò yìí le, gbogbo nǹkan wọn. Ọba tó sì dá wa, ọmọ ìkẹ́ tó ń kó tì wá, kí náà wàá wí wájú Ọlọ́run náà bọ́bá àtijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama. Ìjọ tí rò ní wúlò, ìjọ tẹnu ò ní sọ̀rọ̀, Tó jẹ́ pé wa tashhadu arjuluhum bima kanu yaksibun.
Yaksibuna.
Níta bá ṣe, ẹsẹ̀ ó máa jẹ́wọ́, yóò máa jẹ́rìí wa, ọwọ́ náà ó máa jẹ́wọ́, yóò sì máa túnà àṣírí wa. Àwọn ọmọ àmọ́ lóun tó dá ọ tó sì kárísìkí fún ọmọ ọ. Gbogbo ń tá à ń rún mọ́ yìí, tá à ń fi ń kẹ́wọ́, tá à fi fẹ́ ṣe dáadáa yìí, ẹ dákun, ẹ já lọ jáwọ́ ń díẹ̀. Àwọn ń rí àwọn tí wọ́n ṣe mùsùlùmí, àfàmì Kọ́mọrúdín.
Akramakumullah.
Tẹ́ bá pàdé ẹlòmíì, ńbo la ń lọ? Ẹ béèrè okò ẹni tá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ yìí.
Lórúkọ rẹ̀.
Ẹ mọ̀ gbọ́ Mr. John Gabriel. Bẹ́ẹ̀ bá béèrè pé ńbo ni ń lọ, á ní à ẹ mọ̀ pé Ramadan ti ń bọ̀, ó ń lọ palẹ̀ mọ́ àwọn nǹkan tó mọ́ fáwọn mùsùlùmí ni. La hawla wala quwwata illa billah. Fa innal muslimun al-agniya. Àtọ́lọ́hún wa kẹ́nu Ìsìlámù ńkọ́, sọ́lọ́hún ọ̀kẹ́ni kankan nínú àwọn mùsùlùmí ni. Ọlọ́run kẹ́ àwọn èèyàn, àmọ́ àwọn tọ́lọ́hún kẹ́, Ọlọ́run ọ̀ràn wọn sẹ́sì, kò fi Ìsìlámù yé wọn. Pírọ́blẹ̀mù ta nínú ni ká náwó sídìí tí ó padà tán tà ní mú lọ, tí ò ní wúlò fún wa ni òun la ranjú mọ́. Ṣètọ́nù ṣe lọ́sọ̀ fún wa. Bá ń ti ń kọ́lé sí ìhìnlá ń kọ́ sọ̀hún, ẹlòmíì kọ́lé kọ̀ mọ́ iye ilé tó kọ́ mọ́. Ní tá gbé ọkú òun bẹ́ẹ̀ ńjọ́ kan yóò àwálù ankari bí min kusurin musakharafatin ila bayti turabi. Kí ni àwọn ẹni táyé bá yé ìwá ṣe ń tẹ̀yàn wà mọ́yà, ìṣe ń tẹ̀yàn mọ́ pọ́nlé.
Allahu akbar.
Wọ́n júwe ayé, ànábì júwe ayé fún wa. Ànábì ní ayé ó kéré ju ìyẹ́ ẹ̀fọn lọ. Ànábì ní tó bá jẹ́ pé ayé tẹ̀wọ̀n níwájú Ọlọ́run ni, àwọn ẹni ire nìkan ni wọ́n bá ráyé ṣe, àmọ́ Ọlọ́run ò ní lò, kò wúlò ńlá, àwọn ẹni ire ni wọ́n fi wáwọ́ mọ́. Ẹnu wọn bá ń tọ́lọ̀ ní ẹ̀kọ́jọ yìí náà, ẹlòmíì ò lè sírò bó ti kó jọ.
Allah.
Ẹlòmíì ó pa ẹlòmíì lẹ́kún náà ní kó tó kó jọ. Ọ̀wá tó ní ṣàánú ń bẹ̀, bóyá Ọlọ́run lè wojú àánú wò ọ́, kó síjú àánú wò ọ́. Àwọn sàhábà nábì, àwọn jowú nǹkan tó dáa yìí. Usman ibn Affan, ìgbà tá nábì tí wọ́n dé Madina níjọ́ náà lọ́hùn, omi ń dà wọ́n láàmú, òró mi mu.
Sallallahu alayhi
Kànga kan tó jẹ́ kànga tó lómi, Júù kan ló ní, kìí ṣe mùsùlùmí. Ńgbà tó sì rí pa mùsùlùmí nídìí ẹ̀, ọwọ́ àfọwọ́ lé garawa tí ń tà ní pọ̀n 4 tẹ́lẹ̀, ó ní yóò di pọ̀n 10. Ha! Àwọn mùsùlùmí tí wọ́n sì ní nǹkan kan, ìbànújẹ́ wa dé bá kálukú. Ànábì wa pa àwọn sàhábà rẹ̀ jọ, bọ́rọ̀ ti rí bó ti rí ni. Usmanu ní rẹ̀, ànábì, má dààmú ara rẹ̀, èmi ó lọ bá ẹni ó ní kànga òun, tó bá lè tà á fún mi, mo yọ̀ọ̀dá rẹ̀ khalisatan liwajhillah, kí gbogbo mùsùlùmí ọmọ pọ́n. Usmanu sì ṣe bẹ́ẹ̀. Ńgbọ́ dọ́dọ̀ ẹni ó ní kànga, ó ní ń bo, n ò lè tà á fún ọ. Wọ́n níjọ́ náà lọ́hùn-ún, Usmanu ó wá lo sísítẹ́ẹ̀mù, ó wá kówó lọ́wọ́, ìwọ̀n ń fẹ́ owó lẹ́lẹ́lẹ́ báyìí. Sẹ́sì mọ̀ pé bẹ́yàn bá rí owó, la hawla wala quwwata Sísítẹ́ẹ̀mù èèyàn máa dàrú ni.
illa billahi.
Ṣé kí n máa kó lọ ọ̀tá ọ̀rí nǹkan, ó tó kà, ó tó tó kà. Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹni ó ní kànga yìí wò pé ha, bàbá tiẹ̀ ń ta níye tá a lá ń ta yìí náà, ká tó ríru eléyìí kó jọ yọ mọ̀ pẹ́ ẹ. Ara Usman padà wá, wọ́n tà fún àmọ́dàjì ni wọ́n tà fún ọnú ẹ̀. Wọ́n ní Usman ní yìí náà ti dà. Ridwanullahi ta'ala alayhim.
Amina.
Ọ̀tà dájì fún mi, èló lọ́ọ́ ta? Ó níye báyìí. Usman sì kà á kalẹ̀. Usman wà lọ́ọ́ bá nàbì, ó ní rẹ̀ ànábì, ó lóun ò ní ta gbogbo ẹ̀ fún mi o, ìdajì ló tà fún mi. Ìtumọ̀ ìdajì yìí ni pé bí báwa ìdí mo rà táwọn àlìhùmọ̀ mi tí wọ́n bá pọ́n níjọ́ kan, tó bá dijọ́ kejì, wọn à ní láǹfààní àti pọn, mi ò fẹ́ o, ìjọ tèmi ó ta omi nu. Ànábì ní ṣé bẹ́ẹ̀ ni? Usmanu ní bẹ́ẹ̀ ni. Usmanu wá lu gbogbo pé gbogbo ẹ̀yin mùsùlùmí yányán, ọgbọ́n là á lò. Ìjọ tí ó bá kan ọjọ́ tèmi tí mo ra kànga tó jọjọ́ ọ̀fẹ́, ẹ̀pọ̀n yìí tẹ́ ẹ lè lò, ẹ lọ́ọ́ fọṣọ yín, èyí tẹ́ ẹ tó lò ńjọ́ kejì náà, ẹ̀pọ̀n kalẹ̀. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ wo asalib. Àwọn mùsùlùmí wá bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀. Kódà ẹni tí ò ṣe mùsùlùmí náà, àmọ́ náà tó ń lọ jẹ ọ̀fẹ́ yìí tí wọn ò sì lé nìkan.
Allahu akbar.
Ẹni ó wá ta ìdajì kànga, ó rí i pé ìjọ tó bá kẹjọ́ tó ń fẹ́ tà, òun èrí ẹyẹ nídìí kànga ẹnìkan wá mọ́. Ta ni ọ̀rọ̀ fẹ́ ńlẹ̀ tí ọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ńgbọ̀ ya ó kọ́kọ́ fọ owó náà wálẹ̀, ó ní ó dáa pọ́n mẹ́rin tó ń fi sí tẹ́lẹ̀ náà, ẹ máa wá pọ́n bẹ́ẹ̀. Àwọn èèyàn ní ń bo táwọn tí ń pọn mi ọ̀fẹ́. Ó tún gbé wọ́pọ̀, kò tó rẹ́ni pọ́n. Lọ́ba pé Usman njọ́ kan, ní wá wá kí n ta gbogbo yòókù náà fún ọ. Lọ́ba ta gbogbo yòókù náà fún Usman.
Allahu
Ah, ridwanullahi ta'ala alayhim.
Amina.
Lomi bá dọ̀fẹ́. Kí ló dé? Kí ló ṣe dáwà náà àlejò àwọn eléyìí? Fatashabbahu in lam takunu mithlahum.
Fatashabbahu in lam takunu mithlahum.
Inna tashabbuha birrijali falahu.
Tashabbuha
Birrijali falahu. Imam Maliki rahimahullah rahmatan wasi'a, wọ́n ní bí Ramadan bá ti wọlé báyìí, ṣe mọ̀ pé Imam Maliki nínú ilmul hadith, Imam Maliki ibẹ̀ ló ti gbajúmọ̀ jù, ó sì gba ẹ̀gbà wá púpọ̀ látọ̀dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ẹ́rì mọ́ àtà Maliki tíra tó bá kọ̀ wọ́pọ̀ nípa ẹ̀gbà wá ń pa hadith àti ń pa ẹ̀sìn. Ọ̀rọ̀ lọ́wọ́ rí báyìí, wọ́n ní bí Ramadan bá ti wọlé báyìí, Imam Maliki ìmọ̀ pa tíra hadith yóò pa á ti sẹ́gbẹ̀ẹ́ kan ni. Kí ni ọ̀wá mójútó? Yóò wá dúró ti tìláwàtul Qur'an.
Allahu akbar.
Ẹ̀rí bí tí wọ́n ń ṣe yìí, bẹ́ẹ̀ náà ló yẹ káwa náà ká gbìyànjú. Kálukú náà ló ládùúgbà tí máa ṣe kí Ramadan ó tó dé. Ramadan ló wá dé yìí, oṣù alukur'ani ni. Ìjẹ́ ká fi àwọn àdúrà míì lẹ̀ ká fi gbájúmọ́ títọ́ alukur'ani lakana khairan, kò bá lóore púpọ̀.
Allahu akbar.
Ká lè bá a tètè lọ nínú àwọn nǹkan táwọn àfáà tó gbà wá yànjú ká ṣe, òun náà ni àdúà. Kájẹ́ kádùá ó pọ̀ o. Kí wàá ní jádùá? Ìbádà náà ni. Bẹ́ẹ̀ bá wọnú Súrátù Gáfír àyà 60, Ọlọ́run ní wa qala rabbukum ud'uni astajib lakum.
وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم
Jahannama dakhirin. Ọlọ́run ní gbogbo ẹni ó bá kọjá ìyá ara rẹ̀ tó jọ rẹ̀ lójú, tó gbé ìmọ̀ sí èmi Ọlọ́run, tó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run ní ó fẹ́ tọ́ná wò ni, yóò wọnú náà Jahannama, kò sọ́gbọ́n tí yóò dá sí i. Ọlọ́run mọ̀ sí wa lọ́mọ náà.
Amina.
Ìlà àwọn àfáà fi ṣàlàyé fún wa pé ìbáàdà ń gbà mí, àdùáwù bìmáàna alẹ́ ìbáàdà. Gbogbo àwọn oníranran ìbáàdà òní ẹ̀jẹ̀ á kún fún o. Nínú ìbáàdà, sọ̀látù tarawí, ká máa kí ásámú, wà kìyàmù layl, torí pé ásámú náà ní kìyàmù layl. Ẹ má jẹ́ àfi ráre. Ọlọ́run ní kánú qalilan mina layli ma yahja'un wa bil ashari hum yastaghfirun.
Yastaghfirun.
Ọlọ́run láwọn tí wọ́n gbọ́n, kánú qalilan mina layli ma yahja'un. Bíntín báyìí nínú òru wọn náà ni wọ́n máa fi fi hà lélẹ̀.
Allahu akbar.
Gbogbo èyí tó kù wọ́n máa fi báwọ̀ Ọlọ́run nájú ni. Ọlọ́run ní wabil ashar hum yastaghfirun.
Yastaghfirun.
Bó bá tó di àsìkò tá a máa jẹ sáárì ni, istigfaru náà wọ́n máa ṣe. Ẹ̀ ń túmọ̀ sí pé inú ìbáàdà tó yẹ káwa náà múra sí al-istighfar, ká máa tọrọ àforíjìn lọ síwájú Ọlọ́run.
Allahu akbar.
Lẹ́yìn náà, nínú ìbáàdà, al-ihtimam bil ashri awakhir fi Ramadan, mẹ́wàá kan inú oṣù yìí, ká pàtàkì rẹ̀, ká mọ̀, ká yà á lọ́tọ̀. Ẹ̀rí torí pé òru Lailatul Qadri nínú mẹ́wàá yìí náà ló wà. Ẹ jẹ́ á wá dá àwọn ìbáàdà ní, ẹ jẹ́ á dá dúró, káwá bọ́ síbi muamalat níwọ̀n bá ìṣẹ́jú péréte tó wà níwájú wa yìí. Ẹ dákun, bàbá Sheikh Adam, ọlọ́mọ́sàbá ké bàbá.
Rahimahullah. Àmín.
Ẹnu wọn mo ti gbọ́ wákà yìí. Wọn ní kọ́lọ́hún ó lè gbà wẹ́ wá o, kọ́lọ́hún ó lè gbà àrùn wa, Ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn kọlọ́hún ó lè gbààwẹ̀ wa.
Ọlọ́run ó lè gbàrún wa o, kọlọ́run ó lè gbà wá wa, ká fi wà rere
pẹ̀lú ẹ̀sìn kọlọ́hún ó lè gbẹ̀sìn wa. Àní kọlọ́hún ó lè gbàrún wa o, kọlọ́hún ó lè gbààwẹ̀ wa. Kọlọ́hún ó lè gbẹ̀sìn wa o, kọlọ́hún ó lè gbàrún wa. Ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn kọlọ́hún ó lè gbẹ̀sìn wa.
Ọlọ́run ó lè gbẹ̀sìn wa o, kọlọ́run ó lè gbàwẹ̀ wa.
Ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn kọlọ́hún ó lè gbẹ̀sìn wa. Ẹ dákun mùsùlùmí, ẹ má jẹ́ ajẹ́ ẹni tí ó máa dí ó tá là ń sẹ̀sìn táwa gbàgbé wà tá a gbé sẹ́gbẹ́ kan. Al-muamalat ó ṣe pàtàkì, minal ihsan, ká ṣe dáadáa. Níta wọn ń pè ní dáadáa yìí kìí ṣe pé ká ṣe dáadáa sẹ́ni ọba ṣe dáadáa sí wa. Bal gayatul ihsan an tuhsina ila man asaa ilayk.
Allahu akbar.
Ká tó gbà pé ní dáadáa ni ọ, ẹni ọba ṣàbúrú fún ọ, ó lè jẹ́nu mọ̀lẹ́bí rẹ, kò fẹ́ràn mi, kò gbà tèmi, nítorí bẹ́ẹ̀ àwẹ̀ lóde ikọ́ àìní fún kọ́bọ̀. Ẹ dákun, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Abubakar Siddiq nínú tó kàn ń náà nú àdánwò ọmọ rẹ̀ tó fà nẹ́bùwà Muhammad, ẹwà dápa ọ̀rọ̀ tí wọ́n pa máa ń jọ́ náà lọ́hùn-ún nípa kó ṣe ṣìnà.
Radiyallahu anhu. Sallallahu alaihi wasallam.
Ńgbà tí àṣírí àwọn mọ̀nàfìkì ọ̀wá tú, ẹni ó jẹ́ mọ̀lẹ́bí Abubakar jù tó jẹ́ iṣan ara rẹ̀ tó súnmọ́ jù, tábùbákìrì tó náwó lé lérí jù, ọwà nù wọn, àbí kápò ń lo lérí wọn jọ náà. Ah, Abubakar ni ọ̀sẹ̀ yìí tán, ọ̀dà ọ̀sì jẹ́ tán lọ́dọ̀ mi nu. Láyé Alukurani bá sọ̀ kalẹ̀ pé aa Abubakiri ó mọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí ń fún òun lọ́ ń fún ní àbẹ́mi Ọlọ́run. Ẹ dákun, gbogbo àwa náà tá à ń ṣe dáadáa, ẹ má jẹ́ á wò ó pé àwọn tá à ń ṣe é fún là ń fún o, Ọlọ́run là ń fún o. Gẹ́gẹ́ bí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi níbẹ̀rẹ̀, bàbá ti mọ̀ pé Ọlọ́run là ń fún o ní ó sì san wá lẹ́san. Ẹni a ṣe é fún kí wa o, kò kí wa o, ó yìn wá kò yìn wá o, àní dáadáa tá à ń ṣe, àní dá dúró.
Allahu akbar.
Bẹ́ẹ̀ lómi bá ṣe dáadáa fún yẹn tó wá kí dáńdáńjọ́ kejì, àní wá ìwọ kí mo fún kinní lánàá ni, tọba ní bẹ́ẹ̀ ni, àní sẹ́bó ti yẹ kó wá kí mi nu, kò léèwọ̀, ọ̀jẹ̀ tán lọ́dọ̀ mi nu, à ṣe nítorí Ọlọ́run mọ́ náà nù ni. Kasratul ihsan fi hadha shahr, ẹ̀jẹ̀ ajé dáadáa ó pọ̀ o. Nínú dáadáa òun náà ni ká má dá sí tí ó kàn wá, ká sì sọ àwọn eríkèéríkèé ara wa. Lọ́fíń ṣàlàyé lẹ́ẹ̀kan ìfẹ́ lọ́bẹ̀ níbẹ̀ mo wá dé yìí.
Allahu akbar.
Làfáàní fa'lam bi annaka lan tanala siyamahu.
Fa'lam bi annaka lan tanala siyamahu.
Hatta takuna tasumuhu wa tasunuhu.
Hatta takuna tasumuhu
wa tasunuhu. Àfáàní fa'lam, lọ́ọ́ màmá dájú.
Bi annaka.
Ìgbé ìwọ tí ń bá sọ̀rọ̀ tájọ́ ń wọra wa yìí, lantana lásìyámáhu, wọn ò ní tí ìkọlá dàpọ̀ gbà wẹ́lẹ̀ fún ọ o.
Hatta takuna
Tasumuhu wa tasunuhu. Ó dìgbà tá a bá rí i pé àwẹ̀ rẹ ẹgbẹ́ wa ẹjẹ́ àyẹ̀ wò, tí wọ́n wá yẹ̀ wò, tí wọ́n rí i pé bọ́ọ̀ ti gba àwẹ̀ yìí, tẹnu rẹ gbà àwẹ̀, bẹ́ẹ̀ lójú rẹ gbà àwẹ̀, gbogbo eríkèéríkèé ara rẹ ó gbà àwẹ̀, kìí ṣẹni tí ń sọ̀sọ́kúsọ nú àwẹ̀, kìí ṣẹni tí ń lòlòkulò nú àwẹ̀, kìí ṣẹni tí ń ṣe jàǹbá nú àwẹ̀, kìí ṣẹni tí ń sọ̀rọ̀ ẹ̀yìn nú àwẹ̀, kìí ṣẹni tí ń ṣòfófó nú àwẹ̀, kìí ṣẹni tí ń ní ọmọlàkejì rẹ̀ la nínú àwẹ̀.
Fa'lam bi annaka lan tanala siyamahu hatta takuna tasumuhu wa tasunuhu.
Àfààní anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní mélòó mélòó ẹni tí ń gbààwẹ̀ tó jẹ́ pé bàbá fi gàgá hàn ni, òun náà rí i pé òun kàn febi panú lásán, òun sì fún gbẹgbẹ ra òun ni, kò ní ládàáwẹ̀ kan.
Allahu akbar.
Kí náà wá fà á tí òfin ní ládàáwẹ̀? Nítorí pé gbogbo ń tọrọ mọ́ májẹ̀mú àwẹ̀ kò sí kan tó pamọ́ ń bẹ̀.
Nípa àsọkúsọ, nípa àwòkúwò, nípa àṣekúṣe. La ilaha illallah. Ẹ dákun, ìtají ẹlẹ́ẹ̀kejì ní ẹ jẹ́ afurasí dáadáa o, ẹ jẹ́ aṣọ́ra ń bẹ̀ o, torí pé gbogbo àwọn nǹkan tí ó máa jalè àwẹ̀ wa, tí ó máa bà á jẹ́, ó ti pọ̀ láwùjọ wa lónìí.
Púpọ̀.
Nínú fóònù tá à ń mú lọ́wọ́, nínú àwọn amóhùnmáwòrán tá à ń wò yìí, níbi àwọn gbogbo àwọn ilé tí wọ́n kọ́ kalẹ̀ fún lè fàájì, àwọn míì ti ń tilẹ̀kùn ní ìwọ̀n ń palẹ̀ máa ti tilẹ̀kùn. Bẹ́ẹ̀ làwọn kan ó sì tún sí kalẹ̀, àwọn ní àwọn kan bẹ́ẹ̀ náà mùsùlùmí wọn máa ṣe fàájì lásàálẹ̀ bí wọ́n bá sínú.
Bá sínú tán.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam. Ńgbà àfọ̀sán gbààwẹ̀ tá a wá fi òru tá a fi ṣèbàjẹ́, níta nábì wí ni pé fatibẹ̀ sẹ̀yí àtàlẹ̀ hasana tàmùhùhà, dá aburú tó o ṣe ní kó o ṣe dáadáa lẹ́yìn rẹ̀ kó lè bá a pa aburú rẹ̀. Ànábì ó sọ fún wa pé ńgbọ̀ ọba ti gbà àwẹ̀ tán tó o ṣe dáadáa, wá ṣe aburú kan lẹ́yìn rẹ̀, èwo lọ́wọ́ àfi parẹ́?
Allahu akbar.
Alọ́ gbàwẹ̀ lọ́sàn-án, bẹ́ẹ̀ lọ́ tún ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún lóru, lọ́ ń lọ ṣe jàǹbá lóru. Èwo lọ́wọ́ fi parẹ́?
Mùnáfíkí má dáwẹ̀.
Mànáfìkì mú ọrùn wájú kọ́ sópọ̀ mọ́ tẹ̀yìn nínú àwẹ̀ lọ sí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a fi èsì yìí ń kó bá àwẹ̀ wa o.
Allahu akbar.
Ká wo nǹkan lásán, ó lè kó bá àwẹ̀ rẹ.
Allahu akbar.
Ewu òkú wọlé lomi yóò wo èèyàn fàájìdì àfà, yóò sì máa kọsẹ̀, àbí kò ní lọ bọ́ sínú kọ́tà.
فاعلم بأنك لن تنال صيامه حتى تكون صيامه تصومه وتصونه.
Àwẹ̀ wa kó lè bá lálàáfíà, bàbá ní a ṣe dáadáa, ara dáadáa yìí ká gbé láti ilé, àti ilé láti kẹsàn-án ròde. Jáwọn ìyàwó rẹ, jáwọn náà mọ̀ pé Ramadana wọlé nípa dáadáa sí wọn. Àá ṣàlékún dáadáa sí mọ̀lẹ́bí èèyàn ni, àá ṣàlékún dáadáa sáwọn ọmọ èèyàn, sáwọn ìyàwó èèyàn. Bákan náà làwọn tá a kàkàrẹ̀ yìí náà gbọdọ̀ ṣe dáadáa lékún sáwa náà. Àwẹ̀ ní múra ní bẹ̀rẹ̀ yìí, obìnrin míì ìgbà náà ni ó lóun fẹ́ mọ̀ ẹ́ ọ̀sọ́jọ́sọ́ lọ, a ní ìmọ̀ wù ń kó wọn gbàwẹ̀ tó ń kọ́ mọ́. Ọ̀rọ̀ pé à ń ní sáà ní pẹ̀lú ẹlẹ́tọ̀ ẹni kò sí ń tọ́jọ́ nú àwẹ̀, àìmọ̀kan ní dọ̀ọ́lá mú. Ọba tó dá wa ṣe nǹkan lẹ́tọ̀ọ́ wàá fẹ́ á ṣe léèwọ̀.
Èèwọ̀.
Ọ̀dà gẹ́gẹ́ bí ẹni ọ̀yàgbẹ́ tó ti ń fi tọ̀tábà ní ọ́, méjèèjì kò sí ìtọ́ dánú gbogbo ẹ̀. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Fasi'alu ahla dhikri in kuntum la ta'lamun. Ntí ọba yé wẹ̀jẹ̀ á béèrè. Ọ̀sán àwẹ̀ lẹ́lẹ́tọ̀ọ́ rẹ̀ ọ̀ láti súnmọ́ ọ. Bá a bá ti sínú tán, àfà albab maftu lẹ̀kún sílẹ̀, ọ̀wá ní òní súnmọ́, ìwọ fẹ́ gbàwẹ̀ mímọ́, àwẹ̀ wo ló ń gbà? Ọmọ tí jáwẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìdánilẹ́kọ̀ọ́ ni tó yẹ ká yànnàná rẹ̀ fún wa. Oúnjẹ àwọn baálé wa ká tètè ṣe é. Gbogbo àfa àtọ́jẹ́ pé à á lọjà nínú ẹ̀yin ìyá wa, àpè ẹ̀ má lọ. Àmọ́ bẹ́ẹ̀ bá lọ, àsìkò wo lẹ́ẹ̀dẹ́ tẹ́tẹ̀sẹ̀ ṣe ìsinu tí ó bá ó ṣe pàtàkì o. Kìí ṣe pé ẹ wàá palẹ̀ mọ́ lágo 7, ẹ máa wá délé lágo 8. Ẹlòmíì a ní pàpà kìí sábà jẹ nǹkan kan, tó bá ti jẹ èso ẹyọ kan, bẹ́ẹ̀ ni kíní wọn lè máa dùn bàbá tí ò ní lè sọ fún wọn ńgbà tí ò ní agbára pé kó má lọ jà mọ́.
Wallahi.
Bínú rẹ̀ ti ń bàjẹ́ ni àwẹ̀ rẹ̀ ń ti fara panu ni.
فاعلم بأنك لن تنال صيامه حتى تكون تصومه وتصونه.
Ẹni Ọlọ́run bá ní ó súnmọ́ ọ, tó bá ní bùkátà, ìwọ̀n bá ń tọ́ ọba lè ṣe ń bẹ̀ ràn án lọ́wọ́. Ìrànlọ́wọ́ ìfàkíyà tí ká náwó, ìrànlọ́wọ́ kan ni. Ìrànlọ́wọ́ ká bá yàn gbé nǹkan, ìrànlọ́wọ́ kan ni. Kódà ká gbá yàn márùn gbà mí, ìrànlọ́wọ́ ni. Báwọn ìyàwó wa bí wọ́n bá ń ṣe wàhálà, bí wọ́n náà bá láàyè kó ràn wọ́n lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́, ọ̀ ní ládàá rẹ̀. Àmọ́ pàápàá jùlọ ó burú ọ̀dọ̀ àwa Yorùbá púpọ̀. Bá a bá ti rọ́kùnrin kan tí ń bá ń ṣe pẹ́pẹ́ fúrú lẹ́yìn ìyàwó rẹ̀, wọn ló ti gba ṣòkòtò ń di ẹ, o ti gbé tèbúlé lọ́wọ́.
Ìwọ ọkùnrin tó bá wá gbọ́n, sọ fún pé ìyàwó mi náà ni, bó ti gbà ní mo gbà bẹ́ẹ̀, òun ló ní ṣòkòtò àti tòbí ọ̀ka wọn lẹ́nu kònú. Àmọ́ bá ti gbà wọn láàyè, àfà wọn fọ́ lè rẹnu.
Allahu akbar.
Ìyàwó rẹ̀ ó ti gba ṣòkòtò ń díẹ̀, ó ti gbé tòbí lé lọ. Ńgbà wo ni ìyàwó ò gba ṣòkòtò tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ bá dérí bẹ́ẹ̀dì, ńgbà wo ni ò ní gbà á? Ṣòkòtò tí ń gbà lójoojúmọ́, ẹ wá ń ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin wá ń ṣẹ̀ṣẹ̀ ń sọ pé gba ṣòkòtò ń díẹ̀, ó ti gbà á tẹ́lẹ̀ náà.
Allahu akbar.
Àárín ìyàwó ẹni lọ́wọ́ ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí sẹ̀ríà ìsìlámù faramọ́, àsìrákọọ́lẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ pé bá nẹ́bí Muhammad ti ṣe nù ni.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ẹni ó lóore jù nú àwọn àlìhùmọ̀ mi, ẹni ó lóore jù fáwọn mọ̀lẹ́bí ẹ̀ ni. Ẹlòmíì kìnìún nínú ilé, ìta ní tí rẹ́rìn, kò sẹ́rìn nínú ilé, kò sáwàdà nínú ilé.
Allah.
Àwọn nǹkan mi ń bẹ tó ṣe nú ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé àwọn kárẹ́rìn yìí iná lọ́lọ́run ó fi palẹ̀ rẹ̀ mọ́ tí ó sì yé wọ.
La ilaha.
Wọ́n rò pé náfìlà àbí tẹ̀síbá àtọ̀ lọ́gbà mọ́tò ń sá stígfàrù ni. Èyí ń kọ́. Ẹ dákun, gbogbo àwọn nǹkan tó yẹ ká jìnnà sí, ẹjẹ́ á jìnnà sí o. Ká tó máa wá pé èèyàn sídìí dáadáa, ìwọ ò ní tó o lè fi ṣàánú èèyàn. Ẹni ọba wa ní tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni, ẹni báyìí ọjọ́ rí mọ̀ pé ó ní ìdí bùkátà báyìí, ràn án lọ́wọ́.
Allahu akbar.
Àdálù alal khairi kafa'ilihi. Ẹni ọba ràn yẹn lọ́wọ́ pé ó tọ́ka èèyàn síbi dáadáa, ọlọ́wọ́ náà ní ládàá kó náà ṣe é nì.
Allah.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ní tó ṣe pàtàkì ni. Ẹ dákun, gbogbo àwọn tá a bá wá sínú àjẹsàárì ni, ìtají mi ni o, tẹ̀kílílì tàm níta bá fẹ́ jẹ ẹja ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ẹlòmíì bẹ́ẹ̀ bá rí eré ibi tí wọ́n gbé kalẹ̀ fún tó ti fẹ́ jẹun, oúnjẹ bí eríṣi mẹ́sàn-án ní ọmọ bẹ́ẹ̀ bọ́bá wá jẹ gbogbo ẹ̀ lúra wọn tán, àfà àti wá yan náfìlà yóò di wàhálà, àti dìde lóru yóò di wàhálà, kódà àti kírun ọ̀ràn yẹn yóò di wàhálà fún.
Wàhálà.
Yóò máa wá wò sùn aláàjì, wọ́n máa ti ń pèrún mọ́sáàsì ìṣáì wọ́n ń pè yìí, àníwá olóko ọ̀yá wọ́n máa kí n sóni. Oúnjẹ náà mo gbádùn rẹ̀ púpọ̀.
Mo gbádùn rẹ̀ náà.
Mo dépasé límítì, òun náà ti dépasé rẹ̀. Àwọn àjọ ànábì wa Muhammad wọ́n ní nánú káwọ́mùn ẹ̀rí wa, àwọn àjọ àwa sàhábà ànábì, àyè jẹun àfi kẹ́bi ọ̀pọ̀ wa, bẹ́ẹ̀ bí bá sì pa wá náà ìwọ̀nba díẹ̀ náà là á máa jẹ.
Sallallahu alaihi wasallam. Díẹ̀ náà ni.
Ẹ̀rí nínú àwọn ẹni ire, wọ́n ló ru àwọn máa pín sí mẹ́ta ni. Ìdá kan nú àwọn òru àwọn ò fi yan náfìlà, ìkan àwọn ò fi ṣe ìbádà, òun náà ni àkọ́kọ́ ni, ìkejì àwọn náà ò fi sùn, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ àwọn wà fi ṣe kíni o, àwọn ò fi tọ́ tírà. Báwọn ti pín òru wọn nu. Dákun, àwa náà ẹ jẹ́ á pín òru wa ká lò dáadáa o, torí pé bí wọ́n bá ń pé gbègbègbè kí wọ́n má gbé sẹ́yìn kùlé wa. Oṣù kan tá à ń wí yìí, àfa, inna yawman inda rabbika ka alifi sanatin mimma ta'udun. Oṣù kan náà ó dé, yóò wá dàbí pé ọ̀sẹ̀ 12 ló ń nú ẹ̀. Ọlọ́run àtẹ̀yìn àtàwa náà, Allahumma ballighna Ramadan.
Àmín.
Ẹnu wọn bá péréte tó kù yìí náà nínú àwọn tí ó bá láyé, Ọlọ́run ká kúnnú wọn, kó kà wá kúnnú wọn.
Àmín. Àmín.
Gbogbo ìbáàdà tá a bá wá ṣe ń bẹ̀, Ọlọ́run mọ́sà tẹ́wọ́ gbà á.
Àmín.
Gbogbo tí ìbá ìbáàdà yìí jẹ́, Ọlọ́run lè jìnnà sí wa.
Àmín.
Àwọn ọ̀rọ̀ bú tí mú ní wọ̀ náà,
Múni wọ̀nà.
àtàṣà bú tí mú ní wọ̀ náà, Olúwa dákun gbé wọn jìnnà sí wa.
Múni wọ̀nà.
Olúwa dákun gbé wa jìnnà sí wọn.
Olúwa dákun gbé wọn jìnnà sí wa.
Olúwa dákun gbé wa jìnnà sí wọn. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله.